Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ń gbọ́, wọ́n ní wọ́n gẹ́gẹ́ bí Mùsùlùmí, òun béèrè pé kí táwọn aláṣìṣe attack Islam, ó lè disappoint mi ṣá. Ẹ kí ló fẹ́ kán tún ṣe? Ẹ ń tá a bẹ́ lórí tó ń jẹnu wújẹ́wújẹ́ ni, kí ló tún kù tí ó ṣe? Ìwọ mọ̀ pọ́lọ́ ń ṣàánú wa pa jẹ́ Mùsùlùmí ṣá. Ẹ̀yìn tá a bá jẹ́ Mùsùlùmí, gbogbo eléyìí ó ṣe yóò ṣe máa ṣẹlẹ̀ tínú ó máa dùn. Ìwúrí wo làbá tún ní? Ah ah, if you think say easy, go and run am. Táwọn ẹrú omi ìgbẹ́ yìí, onídọ̀tí yìí, aṣùmọ́ta ń báyìí, táwọn títà ayé wọn gan dàrú mọ́ lọ́wọ́, ká tó sọ ti rúmọlẹ̀ wọn. Àwọn ẹni wọ́n wàá sọ̀rọ̀ tí wọ́n wàá fìlà pé bóyá ẹnìkan gidi kan sọ̀rọ̀. Ẹni tí ò tó ní náà lọ̀rọ̀ àwọn aláṣìṣe yìí àtàwọn ọ̀tá Islam pátápátá tí ń dènà deni àjẹkún yà wábìrè wọ́ sí yà àjẹbùnyànjẹ yà. Ọlọ́run ṣe pé tí wọ́n nìyẹn. Ọlọ́run ló fi Islam yẹn pọ́n wa lé, ó fi ṣe confidence fún wa ni, ó fi ṣe oríire fún wa ni. Ìwọ náà wò ó, sórí tiẹ̀ náà mọ̀ wú. Ṣé lè yóò tó lè ba ọ̀tá ẹ̀sìn nínú jẹ́ ni ní gbogbo àgbáńlá ayé, káwọn yóò sì péjọ bí bàbá yìí kán mú bẹ̀ wá ní gbogbo orílẹ̀ ayé tó létò báyìí, tó make sense báyìí, tí gbogbo orílẹ̀-èdè ń pàdé ńbẹ̀, tí wọ́n jọ ń fi òun ẹyọ kan sin ọba tó dá wọn. Sọ tí wọ́n ń ṣe nínú àṣìṣe tó make sense sí wọn náà, ṣe bóun ló ń rí ẹrú dọ̀tí, ẹrú ayọ́kọ̀dẹ́m, ẹrú omi ìgbẹ́. Àwọn yẹn ni wọ́n wà bọ̀ sọ̀rọ̀ Islam tiẹ̀ tí wọ́n wà fìlà ìpé bóyá nìkan sọ̀rọ̀. Àwọn tí ò jámọ́ kankan nínú ilẹ̀ Yorùbá tán wà gan, wọn jámọ́ anything. Àwọn yìí ò kàn nítumọ̀ ni kán lọ béèrè tán. Wọ́n lẹ́yìn kan sọ pé Islam must go ní bòsíbò, it has come to stay. Ní táwọn bàbá ńlá kú yín gan ò rí dá padà. Ẹni kan padà sílé, kan lọ ṣe táwọn bàbá wọn ṣe. Yes, ó ti wá padà sílé sìn, ó ti di pé fani bàbá òun ṣe, ó wá kà á ní odù fáyé ibi táwọn ọmọ Ọ̀rúnmìlà ti kírun, ibi àwọn kinní kan, àwọn àgbà àmọ̀léwò gbẹ̀yìn ọ̀rọ̀, ibi tó gbogbo tó ń sọ̀rọ̀ ń pa ìrun kíkí àwọn fáyẹn, ó wà níbẹ̀ ló ń fẹ́ padà sí. Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe. Ẹ lọ́ọ́ béèrè tán, Islam ló ṣoore fún yín. Ẹ sọ ogun kan tó wọlé Yorùbá tọ́lá nàbì ló kó wọbẹ̀. Ẹ jagun Dahomey, ẹ jagun Kìrìjì, ẹ jagun Kúrúnmí, ẹ jagun Jálumi, ẹ jagun Elédùwẹ̀, ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Èwo ni Islam lead mbẹ̀? Kí ni Ànábì ṣe fún yín? Kí ni Islam ṣe fún yín? Ẹ̀yin tẹ́ ìyá aláìmoore, ó wò fírí okú pé Ànábì ló ní kò sí ní tó jọ bẹ́ẹ̀. A kì í rájẹ kúrò, ẹ̀sìn tí wàá sọ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Báwọn yẹn bá wọn forúkọ Islam ṣàbúrú, ó tí ó ń ṣàbúrú ní Islam kọ́ ló ràn láburú. Tẹ́yìn bá dẹ̀ tó bẹ́ẹ̀ jáde, ẹgbẹ́wé yín síta, káà náà gbé tiwa síta, ká sọ èyí tó dáàbò bo ẹ̀mí ọmọ èèyàn tó tó Quran, tó tó Islam, ká sọ òfin tó fọmọnìyàn lẹ́tọ̀ọ́ gbígbáyé gbádùn. Àwọn objectives márùn-ún tí ṣẹ̀ríà mú wá, kò sí òfin kan tó nírú ẹ̀. Tófin míì bá ní, kò ní lè defend ẹ̀ dé parí tó tó ṣẹ̀ríà Islam. Àbí kẹ́ ẹgbẹ́ nìkan jáde fún wa, bóyá yálà nínú àwọn òrìṣà yẹn àbí rúmọlẹ̀, àwọn òzùbílà ẹ̀gán bí bàtà tiẹ̀ fẹ́ fi kú oorun ni, tó nítàn re, tó lọ́rọ̀ re, tó tó Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ti wá ní kò ní í mọ́ṣáì rí bẹ́ẹ̀. Mútu bi ghayzikum, ìbínú Islam tó ń ṣe yín yẹn náà ni ó pa yín dànù. Àfi tẹ́ ẹ bá fẹ́ sọ pé ní tó ti ń dálẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí, tó ti ń dán, tó ti ń dùn, tí Islam wá dé tó bàjẹ́, àbí ní tá Ànábì ṣe fún yín rè gan tẹ́ fi wá ya onídọ̀tí, tẹ́ ya aládàáwò sí gbòòrò. Ọ̀rọ̀ àbólẹ̀ ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, gbogbo alójọ kan. Àwọn tí wọ́n ń pààyàn yìí, wọ́n ń sásá bẹ́ẹ̀ nǹkan kan ṣaburú ni. Ẹ̀yin jẹ́ kó fi ṣẹ̀ríà ó mú wọn wò. Kò dẹ̀ sí ti ń jẹ́ repentant Boko Haram nínú ṣẹ̀ríà Islam. Èyí tí Gumi dẹ̀ ń ṣe, ń fowókọ ara rẹ̀ ṣe ni, kò fowókọ Islam ṣe o. Ẹ̀ repentant Boko Haram kan ó ń negotiate pẹ̀lú àwọn ọ̀daràn, kò sí ẹnu ṣẹ̀ríà Islam. Tó bá ti mú wọn, kán ṣe wọn bó ṣe ṣe ń ṣojú ni. Ẹni tó bá rí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ èdè èèyàn àti ẹni tí wọ́n bẹ́ lórí àti aburú táwọn ẹni ń ṣe, kò gbọ́dọ̀ tí ẹ̀ kí mọ̀jọmọlúàbí ká tó sọ pé ẹ̀sìn Islam ló wá dá wọn lọ́wọ́ kọ́. Ẹ lọ béèrè tán, ẹ lọ ká bẹ́ẹ̀ bá mọ̀. Ẹ̀yin onídọ̀tí, ẹ wá rò wí gbogbo jákujàku tẹ̀ ń ṣe, ẹ lè fi stop Islam. Ẹ tó bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá gan, ẹ̀ já mọ́ anything, ẹ ní ìtumọ̀ ẹyọ kankan rárá, ẹ ní ìtumọ̀ kankan. Àfi tẹ́ ẹ bá lè sọ àǹfààní ẹyọ kan àti lọ síwájú tí gbogbo àwọn ìdọ̀tí tẹ́ kójọ tẹ́ pè lóòṣà yìí tó ṣe fún wa lẹ̀ Yorùbá lókù. Ẹ mọ̀ wá sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu, èdè tẹ́ ń sọ lẹ́nu ńkọ́, ẹ̀ kìíní kan tẹ́ ń ṣe ńkọ́? Ẹ mọ̀ tẹ́ ń ṣe, ẹ mọ̀ tẹ́ ń ṣe. Ẹ padà sílé yín, kẹ́ lọ béèrè tán àti bí Islam ṣe bó ṣe mú oríire, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú. Bàbá yìí léyà ní bọ̀ yìí náà, everywhere tí ó ti ń ró sí lọ, everybody ti ń prepare, ẹni tí ó raṣọ, ẹni tí ó rẹran, à ń contribute sí economy Nàìjíríà. Ẹ sọ dẹ́yìn dá sí ṣé tó ń bí yín rè yóò bí yín kú ni o. A máa lọ hajj, a máa kírun, a máa gbààwẹ̀, a máa fèdè Yorùbá wa tún bẹ lọ́hùn. Nígbà tá a bá ti fi Lárúbáwá ṣe ìtọ́jú ọ̀nà yẹn ń bẹ̀ tán, á tún fi Yorùbá bẹ lọ́hùn. Bó ṣe rí nìyẹn. Ẹ sọ bẹ̀yẹn lágbàáyé, inú yín tún bàjẹ́ náà ni.
Burna Boy nìyẹn, ó lọ hajj, ó lọ sí lọ́wọ́n ẹ̀. Ẹ sọ ìkànnú àwọn òòṣà yín tó lè rọ́ọ̀nù ẹ̀. Ibi tí ń ṣe easy, go and run am now. Ẹnì sọ lẹ́nu kí àwọn kíní ṣìgìdì ní kíní kan, ẹnìkan jí pátákó pa, ẹnìkan bòkù sún wọn bí yín kẹ́ bọ́ọ̀tà kẹ́ sọ. Ẹ kọ́ ní pépà sáyé káwọn èèyàn mọ̀ pé àwọn ẹni àánú lélẹ̀ ládùúgbò tẹ́ ń gbé ẹ lọ sọ. Ẹ tó bẹ́ẹ̀. Ṣe rí Islam ò ṣàbùrú kankan fún yín, ẹ̀yin lẹ́kàn déédéé ya alágbàákò wọn náà wèrò over everything. Tún gbọ́ voice yẹn, gbọ́ labbaik Allahumma labbaik, gbọ́ sétí ẹ̀ gbọ́. Sórí bó ṣe ń dún, Allahu Akbar. Sọ òòṣà yín tó tóbi, sọ òòṣà yín tó lè ṣerú eléyìí. Wájú countries tó bá tún dijọ́ khutbah àràfáǹsì, more than 36 languages wọ́n mọ̀ translate tí wọ́n wí bẹ́ẹ̀ jọ́nà. Ní túmọ̀ sí pé ẹ̀sìn Ọlọ́run yẹn, ẹ̀sìn tó lójú òpó, báyìí ṣe ṣeré, bẹ́ẹ̀ ṣe ṣeré, bẹ́ẹ̀ ṣe ṣeré. Islam moving train ni o. Ẹ lè dún wájú ẹ̀kẹ́ mọ́ parẹ́. Ẹ mọ́ spread propaganda yẹn, spread hatred yẹn, ẹ mọ́ spread irọ́ yẹn pé àwọn náà ń pààyàn, àwọn náà ṣe kíní kan. Ẹ jẹ́ ká mú àwọn tí wọ́n ń pààyàn wò bí sẹ̀ríà Islam ò bá ní gbẹ̀tọ́ lọ́wọ́ wọn, kápẹ́lú sẹ̀ríà wa ni. Ẹ mú wọn wò kápẹ́ mùsùlùmí gidi bá ní wọn lóòótọ́. Àmọ́ ẹ lè stop Islam, fáàrí tiwa nìyẹn. Ẹ tó bẹ́ẹ̀. Àwọn òòṣà yín gan tí wọ́n tún nífọ̀n lè kan náà, wọ́n ṣe wọ́n ṣe tì. Àwọn bàbá ńlá kú yín tí wọ́n lólúgbò, tí wọ́n láfọ̀ṣẹ, wọ́n ṣe wọ́n ṣe tì. Ìyẹn làwọn fi ń dáhùn wákà kí wọn mùsùlùmí rẹ̀ kí ni ẹ máa dùn báyìí pé mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè ṣakọ, mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè ṣakọ. Mùsùlùmí ni dádì mi, mùsùlùmí ni mọ́mì mi, mùsùlùmí lọ́kọ tí mo fẹ́, mùsùlùmí láya tí mo ní, mùsùlùmí lẹ́bí mi. Èyí náà tó ní fàárí gbogbo àádọ́mọ àlùjáná, alẹ́ rìn, alẹ́ ṣakọ. Ẹ̀sìn téèyàn ń ṣe lọ́sàn-án tá yóò mọ̀ kí, ẹ̀sìn téèyàn ń ṣe lóru tá yóò mọ̀ bàbàrà rẹ̀. Kò sí òwò fírí òkú pín ń bẹ̀, kò sí àyírájẹkù orò ń bẹ̀, kò sí ẹ̀gún bá gán máa wo lẹ́sẹ̀ yọ́ lẹ́sẹ̀ ọ̀gbẹ̀rì. Islam nìkan lẹ̀sìn tó gbógun ti gbogbo rádaràda yìí, ẹ̀sìn tó jà fọmọnìyàn, ẹ̀sìn tó wá preserve ẹ̀mí ọmọnìyàn, ẹ̀sìn tó wá fún ní kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ̀sìn tá a lè ṣe, tá a lè kíra ẹni mọ́, tí wọ́n bí ẹ pé kí lẹ̀sìn yẹn, téèyàn ò lè fọwọ́ sọ̀yà láti sọ. Ẹ̀sìn tiwa nìyẹn. In tó ń bí inú tẹ̀ ń rí yẹn, ẹ̀ tí ì rí nǹkan kan bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. Á tún máa wá lọ tó bá tún dọdún tí ń bọ̀. Àwọn tá àti ìlọ lọ́dún yìí, á tún múra ọdún tí ń bọ̀. Àwọn tá a tún ti lọ, á tún lọ sí i. A mọ̀ wá wípé níjọ́ níjọ́ la ó máa lọ, níjọ́ níjọ́ la ó máa lọ, tẹbí tara la ó máa lọ o, tara tẹbí la ó máa lọ, ara fàlà lọ bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ. Ẹ̀yin náà ẹgbẹ́sìn yín síta, àbí ṣé Islam ni ó ní òwò fìrí okùn pé ni àfọ̀ṣẹ, àlùwò, àlùsáré, ṣubúṣeré, òkígbẹ́, mọ́gùn, àkábá, gbogbo àwọn wọ̀nranwọ̀nran yìí, níbo ló ti wà? Ta ló ní? Ẹ̀yin náà mọ̀ ní tẹ́ ń ṣe. Ẹ kàn fẹ́ máa fi ara àjà lẹ́yìn wá ẹ̀sìn kìíní kan, ẹ̀sìn ẹ̀ wá lè bọ́ọ̀tà láyé yín rí kẹ́ẹ̀tì ẹ̀ ṣàlàyé àǹfààní àti ìlọsíwájú táwọn orúmọlẹ̀ ń ṣe fún wa lẹ̀ Yorùbá. Ẹ sọ̀tàn wọn, ṣe bá ń gbé tàn náà bí síta. Ẹ̀yin náà sáré lọ ẹ àyà kìíní kan, ẹ àdìs kìíní kan, ẹ̀ ń kà. Ẹ̀yin náà gbé tàn àwọn bàtà, àwọn bàtálà, àwọn òòṣà yìí, kámẹ́ èyí tó bómi lọ, kámẹ́ èyí tó bá yẹ sùn, kámẹ́ èyí tó pokùnso, ẹ kámẹ́ èyí tó fọmọ ẹ̀ ṣòwò, ká lè mọ̀ lọ síwájú tẹ̀ ṣe ń lẹ̀ Yorùbá. Ó tàn. Àmẹ́yìn rò bóyá kẹ́ ẹ máa parọ́ máa nẹ́bí, kẹ́ ẹ máa pe Ọlọ́run tó dá yín torí ẹ ponú. Ọba tó dá ẹni wọ́n ń pè é ṣìgìdì. Ẹ tó bẹ́ẹ̀ sọ ṣìgìdì tó lè rọ́ọ̀nù eléyìí. If you think say easy, go and run am. Pé ṣìgìdì kan rọ́ọ̀nù eléyìí, yóò máa control over 3 billion people. À kì í ṣàwàdà. Ọba tó dá ẹni yẹn, Allahu khaliqu kulli shay. Àtàwọn rúmọlẹ̀ ẹsẹ̀, Allahu ló dá wọn. Ọba tí yóò máa fọwọ́ ẹ̀ sọ̀yà, àwa la dá, àwa la ṣe. Sọ́rùmọ̀lẹ́ tó lè dá nǹkan kan ṣe. Ọlọ́run àdúpẹ́ Islam. Ẹ jẹ́ wọn máa bínú lọ, má bí wọ́n léèrè pé kí ló tán bínú Islam. Afáàní wà fil ghabati ashjarun la idada laha. Igi pọ̀ nínú igbó, ẹ̀sìn tí wọ́n ń pè lẹ́sìn pọ̀ láyé. Wa laysa yurjamu illa ma lahu thamaru. Sọ ẹ̀sìn tí gbogbo àwọn atọ́mọ́ta ń bọ̀ onídọ̀tí tí wọ́n ń dáàbò tó tó Islam, inú bí wọn ni. Ẹni tí ò nírò ẹni ò lè mọ iye ni. Ọlọ́run ní ẹ̀mọ́ ẹ bínú kú ni. Ṣé Islam has come to say alhamdulillahi rabbil alamin. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ọmọ ìyá mi, a kú oríire. Àdánwò tá a fi dára ṣiṣẹ́, tá a fi dẹ́lẹ́bọ, tá a fi di adífálà, Ọlọ́run ní jó tọ́ sí mi àti ẹ̀.